ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run.
الحمد لله.
A dúpẹ́ fún ọba náà.
الحمد لله رب العالمين.
Ọba tí ó kàkọ́lẹ̀ ìkùláyé wa di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún. Ó ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá ní ẹrú aláìmoore. Gbogbo ìgbà tí a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run máa ń ṣe àlékún oore ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ kó jẹ́ ti aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallam.
Ìkẹ́ náà bá wọn ará ilé Ànábì, bá wọn sàbí ẹ̀. Àdápadà sí oore rẹ̀, Ọlọ́run ṣe ní ohun tí a jẹ nírè níhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama. A wá tọrọ fún gbogbo àwọn àfáà, gbogbo àwọn imam, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní, gbogbo àwọn tí wọ́n jagun ẹ̀sìn, gbogbo àwọn tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lójú ọ̀nà mímọ́. Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, yóò bá yọ́nú sí àbọ̀ wọn. Yóò bá wa ṣe wọ́n lẹ́rú tó pé lọ kẹ́, kò ní ṣe wọ́n ní ẹrú tí ó pè lọ jẹ níyà. Bàbá wa Imam Mujaddiduddin Damala, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa Dídí Gbajal kìyà ń ọ̀dà fún bàbá Adéní, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa Kọ́mọ́nkíwú, màmá wa Jẹjẹrẹ Àjàfà àti Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá Alhaji Mustapha Gbọ́dàmọ́sí Àyẹ̀wò, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn gẹ̀. Àfáwà Qamaruddin Hussein Yursi àbọ̀ wọn. Àfáwà Safiyullah Hamza, àfáwà Mufaddal Atiq, àfáwà Abdul Jalil Thabit, Ọlọ́run pa wọ́n pọ̀ kẹ́.
Àwọn tí wọ́n bí wọn ní baba níyà jẹ́lìkì yá wọn dáa fún wọn, ọlá ìkí méjì Ọlọ́run. Àwa tọrọ fún bàbá wa Alhaji Zakariya Seif Àríkọ́ṣe, tó jẹ́ pé àwọn tó tara wọn jáde ni wọ́n gbé ètò ilẹ̀. Ọlọ́run wọ́n ṣàbá múládàá rẹ̀ bá wọn. Ọlọ́run wọ́n bá wa kẹ́ wọn, yóò bá wa gẹ̀ wọn. Gbogbo ìtàn náà ṣe ní dáadáa láyé, mọ́pọ̀ ọ̀ràn wọn níṣẹ́, kò bá wa gbà wọn lẹ́rú, mọ́jọ wọn máa lé méjì ní alkiyama. Wala ti la ilaha illallah bihaqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Lẹ́yìn náà, àwa tọrọ fún bàbá wa Imam àgbà Samahatu Sheikh Imam Alhaji Hudhaifa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Àyè tó tò wọ́n sí, máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn, máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn. Èyí tó ti dá wọ́n jẹ́ òdi ìbàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó Ọlọ́run bá fi ṣètò nínú gbogbo àwọn akọ́mọdé oríṣi kí àgbàlagbà oríṣi wàhálà wọn lè tí wọn ká lè jẹ́ ọlọ́mọdún wọn lọ rẹ̀ jálùbáríkà àwọn pọ̀jù tí wọn náà lọ aláìpín méjì Ọlọ́run. Àtọ̀rọ̀ fún àwọn dọ́kítọ́rọ̀ wa Alhaji Abdulrahim Shitu Thani, Ọlọ́run járe wọn pé járe wọn jẹ́.
آمين.
Má dá wọn dára wọn, má hàn wọn léèmà, má yà lára wọn. Ìwọ Ọlọ́run, wọn lọ fún wọn sí ní fi ń gba títò. Ọlọ́run, àìmọ́lẹ̀ rí bẹ́ẹ̀ má jẹ́ wọ́n mọ̀. Ọlá tí la ilaha illallah, bá wa lé wọn kún lálàáfíà, kò lé wọn kún lára líle, wọ́n jẹ́ wọn ṣàárẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run. Àwa tọrọ fún àwọn bàbá wa Alhaji Zakariya Seif Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ajé wa Alhaji Abdulrazak Seif Àríkọ́ṣe, kárí gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù lọ́mọ bàbá lọ́kùnrin lóbìnrin tọ́lọ́run fi wọ́n ṣe sábàbí ètò yìí. Ọlọ́run wọ́n ṣàbá wa ràn wọ́n lọ́wọ́.
آمين.
Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ọjà táwọn náà fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣàbá fi lé wọn lọ́wọ́.
آمين.
Ọba tó fi àwọn sọ bàbá àtìyá ní orúkọ rẹ̀, Ọlọ́run fi ọmọ fáwọn náà níyì.
آمين.
Ọlọ́run fọmọ gbé wọn ga.
آمين.
Ọlọ́run má fọmọ tẹ́ wọn.
آمين.
Ọlọ́run má fọmọ tí wọn.
آمين.
Ọlá àti la ilaha illallah. Wá fi wọ́n láyà balẹ̀.
آمين.
Ọlọ́run má dàn án láàmú, má hàn léèmà. Ọlá ìkí méjì Ọlọ́run bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa tọrọ sí iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ọlọ́run ò má jẹ́ kí iléeṣẹ́ náà ó jóná.
آمين.
Má jẹ́ ó jájò rẹ́yìn.
آمين.
Má jẹ́ wọ́ bàjẹ́ ọkàn.
آمين.
Ọlọ́run ò, gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, jẹ́lé wọn máa rójú.
آمين.
Jọ́nà wọn máa gbàyè.
آمين.
Ọlọ́run bá fi wọ́n láyà balẹ̀, má dà wọn náà láàmú.
آمين.
Gbogbo ohun tó ti dánú ọ̀ràn wọn jẹ́ ọmọ dá sí i. Tó wá kú díẹ̀ káàtó, Ọlọ́run ọba fi ṣètò.
آمين. آمين.
Ọlá àti la ilaha illallah, ọlá jẹ́ kan ṣọ́ Ọlọ́run bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa náà ní tẹnugbó lọ bí ọwọ́.
آمين.
A ní tójú ayé mọ́lẹ̀.
آمين.
Ẹ̀gún ayé ò ní gún wa.
آمين.
Tẹ́tí ayé ò ní jẹ wá.
آمين.
Odò ayé ò ní gbé wa lọ.
آمين.
Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra ò ní kóná mọ́ tiwa.
آمين.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní náwó gan tiwa. Àgbọ́yé fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
آمين.
Ìmọ̀ àmọ́ olè tí wúlò fara lé, tí wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìláàmù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
آمين.
Kọ́ wa máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àjọra lójú ẹ̀ láì pé méjì Ọlọ́run. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnsún jẹ́.
Asúnsún jẹ́.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn amúgarisùn.
Amúgarisùn.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn amúgarisùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run bẹ Rere Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹ rere. Aláwùrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹ rere.
Akí Ọlọ́run.
Allah.
Àyìn ọba náà.
Allah.
Òun ló ní ẹ̀tọ́ kákí.
Allah.
Òun ló lẹ́tọ̀ọ́ kákí. Òun ló sì ní ẹ̀tọ́ káyìn. Ìwọ Ọlọ́run ṣe é a kó ṣe èyí tó kù lẹ́yìn wọ́n sábà wá ṣe ibi ó ṣe é dé adúpẹ́ rẹ̀. Gbogbo èyí tó kù náà ìwọ náà ló ṣe. Ọlọ́run mọ́sà ìṣe fẹ́ni kọ̀ọ̀kan wà.
Allah.
Ọlá ìké méjì Ọlọ́run, èyí tí ọmọ ìjọ wa lásìkò ọ̀wọ̀ yìí, òun náà ni àtàjásùs wa tatabbu' al-awrat. Òun tá a fẹ́ mẹ́nu lé, òun náà ni ìmọ̀ wádìí àwọn èèyàn, ìmọ̀ wá òfin tó tó nípa ọmọ èdè níyàn, àti ìmọ̀ tọpinpin àwọn àléébù ibi àwọn èèyàn kù sí táwọn míì gbé tí wọ́n sọ ọ́ dóúnjẹ tí wọ́n fi ń jẹun. Bákan náà mọ́tòọ́rì rúgún àwọn ìrísí ìṣàfihàn àwọn nǹkan tá a wí báwọn èèyàn ti ń ṣe nínú àwùjọ. Bákan náà wa khataruhu wa uqubatuhu. Bákan náà ewu tí ń bẹ ń bẹ àti ìjìyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run àti ní ayé. Ọlọ́run mọ́sá ìyàwó ìyàwó tí ó da.
Àmín.
Bá a bá fẹ́ wá gbọ́ àgbọ́yé ohun táwọn olùmọ̀ tí wọ́n sọ fún wa nípa tajassus, ìmọ̀ wádìí, ìmọ̀ ìṣòfin tó tó nípa àwọn èèyàn, òun ni kéèkì ní at-taftishu an bawatinil umur. Òun náà ni kéèyàn máa wádìí nípa àwọn ohun tó pamọ́ nínú ọ̀ràn, kéèyàn máa wádìí ohun tí ó ṣàfihàn sí tọba mi gbé pamọ́ lára ẹnìkan, kó máa lọ wádìí báwo ló ti jẹ́, báwo ní ti ń ṣe, báwo ní rìn, iṣẹ́ wo ní ṣe, ibo ní ń lọ, ibo ní ń dé sí.
Wa aktharu ma yuqalu fi sharri.
Èyí tó wá pọ̀ jù ń bẹ̀ tí wọ́n á máa wí ni pé ìmọ̀ wádìí òfin tó tó lára èèyàn, inú aburú làwọn èèyàn ń ṣe é sí, kì í ṣe pé wọ́n fi ń ṣoore. Nínú káwádìí òfin tó tó lára àwọn èèyàn ká fi lè ṣẹ̀sùn wọn, kọ́nà ìjẹ́ wọn àbí wọn kọ́ dàrú, àbí pé káwádìí àwọn èèyàn nípa gbogbo ìgbésí ayé wọn, ká lè túnà sí wọn fáráyé, ká lè sọ àyídá wọn fáráyé. Òun lọ́wọ́n ọmọ èdè ènìyàn gbé dání. Bá a bá wo nǹkan tá a wí, àwọn olùmọ́tòsọ fún ẹ pé ẹ̀lẹ́ báhásùn ánilẹ̀ àwòrán àti wal ma'aib, òun náà ni kéèyàn máa wá kọ́ máa ṣèwádìí nípa àwọn ohun tí ń jẹ́ ìhòhò, àwọn ibi táwọn èèyàn kù sí, àwọn ibi tí gbogbo ohun tí ń jẹ́ àléébù ara wọn gbé gọ sí.
Wa kashifu ma satarahu an-nas.
Bákan náà ìṣàfihàn ìṣaṣọ lérí ohun tí àwọn èèyàn bò tí wọ́n pamọ́ pé ẹ má jẹ́ orí. Ṣé wọ́n ti mọ̀ ọ́ tì tẹ́lẹ̀ rí? Wọ́n ti mọ irú èèyàn tó jẹ́ ni wọ́n bá fẹ́ ṣe nǹkan àbí wọ́n bá ń gba ìmọ̀ràn kan, wọ́n yìí jẹ́ kọ́ gbọ́ sí. Gbogbo ohun tá a wá wí, ká máa lọ wádìí, ká máa ṣí lérí gbogbo ohun táwọn èèyàn tí wọ́n bò pamọ́, òun là ń pè ní ìmọ̀ wádìí ara ẹni.
Wa qila huwa an yatataba'a al-insanu akhahu liyattali'a ala awratihi.
Òun náà ni kọ́mẹ̀dé ènìyàn kọ́ máa tọpinpin, kọ́ máa tọpasẹ̀ àwọn àléébù ọmọ èdè ènìyàn ẹgbẹ́ láti lè máa ṣírí ẹ̀, láti lè mọ ibi tó kù sí, láti lè mọ ibi tí ò bọ́ sí fún, kọ́ máa tọ́ bọ́ jáde, yọ́ máa tọ́ lẹ́yìn gbogbo ìgbésẹ̀ kan, yọ́ máa wádìí ẹ̀ gẹ́gẹ́ bó ti já sí pé gbogbo àwọn nǹkan tá a wí ọwọ́ àánú ṣe, ọwọ́ àánú ìwà táwọn ọmọ èdè nìyàn hù nínú àwùjọ.
Yaqulu Allahu tabaraka wa ta'ala.
Ọba Ọlọ́run, ọba ńlá tó ṣẹ̀dá wa, òun ní wá ń wí fún wa lẹ́ni tí ń kì wá lílọ̀, lẹ́ni tí ń pè wá sí àkíyèsí wípé.
A'udhu billahi minash shaytanir rajim. Ya ayyuhal ladhina amanu jtanibu kathiran minadh dhann inna ba'da adh-dhanni ithm wala tajassasu wala yaghtab ba'dukum ba'dan أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní ẹ kú ẹ̀yin tẹ́ gbà mí gbọ́.
اجتنبوا كثيرا من الظن.
Ọlọ́run ní ẹ kú ẹ̀yin tẹ́ fi ìgbàgbọ́ yín fẹ́mi Ọlọ́run, ẹ̀yin tẹ́ gbà mí gbọ́, ẹ̀yin tẹ́ tí ìgbàgbọ́ yín ọ̀ṣà rẹ̀. Ọlọ́run ní gbogbo jíjẹ àti mu yín bí bá ń bọ́ sí fún yín, mọ̀ pé mi Ọlọ́run ni. Gbogbo ọ̀ràn ilé ayé yín tí bá ń dùn fún yín, ẹ darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Bí kòrò bá dé, ẹ darí ẹ̀ sọ́dọ̀ ẹlòmíì àyàfi mi Ọlọ́run. Ọlọ́run ní mo pe ẹ̀yin tẹ́ ẹ gbà mí gbọ́.
اجتنبوا كثيرا من الظن.
Ọlọ́run ní ijtanibu kathiran mina dhanni. Ọlọ́run ní ẹ jìnnà sí apá kan àbá dídá.
إن بعض الظن
Ijtanibu kathiran mina dhanni. Ọlọ́run ní ẹ jìnnà sí ìtọ́pọ̀ jù lábàá dídá nínú ìgbésí ayé yín. Àbámọ̀dá, àbámọ̀dá tí ń já sí pé mo rò wípé ó fẹ́ jọ bí wípé ó fẹ́ dà gẹ́gẹ́ bí wípé, àwọn gbólóhùn tí ò pé nì, tí ò ní jẹ́ kọ́mọ èdè ní òun ní fàyàbalẹ̀, tí ìjẹ́ kẹ́ni a bá sọ ọ́ sí lára kó wò wá ní wòore. Ọlọ́run ní ẹ jìnnà sáwọn gbólóhùn mo rò pé, wọ́n sọ wípé, ó fẹ́ dàbí wípé, tí mo ń jẹ́ àbá, ohun tí ò sojú ẹ, ohun tó nídìí, ohun tí ó pamọ́ sí ẹ tọ́ mọ̀. Ọlọ́run ní ẹ lọ jìnnà sí. Ọkùnrin yóò jìnnà sí, obìnrin yóò jìnnà sí, ọmọdé yín ẹ jìnnà sí. Òun làwọn nǹkan sì sọdẹ̀wù ni wọ́n wọ̀ ọ́. Àwọn nǹkan làwọn nǹkan sọ̀díṣẹ́ ni wọ́n ń ṣe. Torí Ọlọ́run ní inna ba'da dhanni ithmun. Ọlọ́run ní apá kan àbámọ̀dá, àwọn apá kan gbólóhùn mo rò pé ó fẹ́ jọ bí wípé, ismu, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ní ń já sí.
ولا تجسسوا.
Ọlọ́run ní wala tajassasu, ẹ má wádìí ara yín o.
ولا تجسسوا.
Ọlọ́run ní ẹ má máa wádìí ara yín, ẹ má máa wádìí ìkọ̀kọ̀ ara yín.
ولا تجسسوا.
Báwo ni tí ń ṣe é gbà? Iṣẹ́ wo ní í ṣe tí ń fi ń dán? Iṣẹ́ wo ní í ṣe tí ń fi ń dán? Iṣẹ́ wo ní í ṣe tó fi ra mọ́tò tuntun? Iṣẹ́ wo ní í ṣe tó fi ra kẹ̀kẹ́? Èwo ń tiẹ̀ ń bẹ̀? Kí ni pọ́blẹ́mù?
ولا تجسسوا.
Ọlọ́run ní wala tajassasu, ẹ máa wádìí ara yín.
ولا
Bẹ́ẹ̀ bá níṣẹ́ gidi kò ní wádìí ọmọ ìyá ẹ̀.
بعضا.
Iṣẹ́ ni ọ̀kẹ́ ọmọ ẹlòmíì lára ní fi ń wádìí ọmọ ìyá rẹ̀.
ولا تجسسوا.
Ọlọ́run ní ẹ máa wádìí ara yín, ẹ máa tọpinpin abẹ́ ara yín.
ولا تجسسوا.
Ọlọ́run ní wala tajassasu. Ẹ jẹ́ kọ́rọ̀ Ọlọ́run ó tó yín lára, ẹ jẹ́ kí iṣẹ́ ó tó yín. Béèyàn ọ̀bá sì ríṣẹ́ ṣe kó lọ wórun sùn.
ولا تجسسوا.
Wala tajassasu, ẹ máa wádìí ara yín.
ولا يغتب
Ẹ̀yin máa bẹ̀dẹ̀ ara yín wò.
بعضا.
Ẹ sì má jẹran apá kan, yín ọmọ jẹran apá kan.
أيحب
Ẹran tí ò ṣe é pàtẹ sákàtà, tí ò ṣe é pàtẹ sí eré àtẹ, tó já sí pòun lọmọ ànábì Ádámù sì fẹ́ràn jù, òun náà ni ká máa jẹran ara ẹni. Àwọn yínmúyínmú, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, òun ní ń bọ̀ ni bóńtọ̀ ń bá kọjá yínmú sí, bóńtọ̀ ń bá rí àwọn ọ̀rọ̀ àyídá kẹ́mọ̀ wá sọ síra yín la, ẹ̀yin máa jẹran ara yín lẹ́yìn.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا.
Ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ẹni tó ń fàrí àyídá dárúkọ rẹ̀, tọ́jọ́ ọmọ ìyá rẹ̀, àbí tọ́jọ́ mọ̀lẹ́bí rẹ̀, tọ́jọ́ ará àdúgbò rẹ̀, ǹjẹ́ ó tẹ́ Ọlọ́run ó dùn mọ́ pé tó bá dòkú lẹ̀ kí wọ́n bu ara rẹ̀ fún ẹ kó jẹ, tó lè jẹ́?
أيحب
Bó ti ń jẹ ara rẹ̀ lẹ́yìn, tọ́rù ẹ lọ́rùn, èyí ni pé tó ń sọ àyídá, tó ń lẹ fọ́tò àyídá mọ́, tó ń borúkọ rẹ̀ jẹ́ wọ̀nà àyídá, tó ń lẹ fọ́tò àyídá mọ́, ǹjẹ́ ó dùn mẹ́? Torí bó ti ń ṣe é nì, tó ń jẹ ẹran ẹ̀ lẹ́yìn ni, ó dùn mọ́ tẹ́ Ọlọ́run pé ń sì ṣe fún un. Bó ṣe wá ń dùn mẹ́ nì, káwá pé ó dòkú, ọwọ́ wà ń dùbúlẹ̀, wọ́n wá bu ara ẹ̀ fún ẹni tútù wọn ní kó jẹ, só lè dùn mẹ́? Kùránì ní fákẹ́rì ìtùn ẹ kórìíra rẹ̀. Ọlọ́run ní ẹ kọ̀, bẹ́ẹ̀ tí wá kọ̀ ọ́n. Ọlọ́run ní bẹ́ẹ̀ tí wá kọ̀ tí ò ṣe é jẹ fún yín, kì bá dáa kẹ́ jáwọ́ níbi ìmáa sọ àyídá sáwọn èèyàn, àwọn ọmọ ìyá yín, ẹ máa lẹ fọ́tò àyídá mọ́ wọn. Ọlọ́run ní ẹ páyọ̀ Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run.
إن الله تواب رحيم.
Torí pé Ọlọ́run ọba tá a wí, ọba tí ń gba tútú bẹ́ẹ̀ dá lọ́lọ́run, ọba tí ń kẹ́dà náà lọ́lọ́run. Ọlọ́run fáyà yìí fi pè wá sákìyèsí nípa ìmọ̀ wádìí ara wa.
Má máa wádìí ọmọ ìyá rẹ̀, má máa sọ̀rọ̀ ọmọ ìyá rẹ̀ láyé dá pé iṣẹ́ òní ṣe, iṣẹ́ òní ṣe tí ń fi ń dán. Ẹ owó ti dọ́wọ́ ẹ̀, ọlọ́ọ̀ṣẹ́ sóní, owó ti ṣe gbá, ọlọ́ọ̀ṣẹ́ àwọn ní bọ́ọ̀ bá rọ̀wọ́ Ọlọ́run kọṣẹ́ lọ sẹ́gbẹ̀ẹ́ ìhun tọrọ ẹnìkọ̀ọ̀kan náà lọ́hùn ni ó ṣe. Ọlọ́run ní ẹ má wádìí ara yín.
قال
Ẹ má wádìí ibi tẹ́ ẹ kù sí kẹ́lẹ̀ túnà ṣe ara àwọn èèyàn fara ayé.
قال ابن جرير وهو يتحدث عن تفسير قوله ولا تتجسسوا، يقول: ولا يتتبع بعضكم عورة بعض.
Ẹnìkan nínú yín kò gbọ́dọ̀ máa tọpinpin àwọn àléébù ibi táwọn èèyàn kù sí.
ولا يبحث عن سرائره.
Kò sì gbọ́dọ̀ máa wádìí àwọn àṣírí, àwọn ìpamọ́ àwọn èèyàn.
يبتغي بذلك الظهور على عيوبه.
Yóò wá tara bẹ́ẹ̀, yóò lọ fojú gan ní gbogbo ohun tí ń jẹ́ àléébù lára ń tọ̀hún, yóò bá ṣe hàn síta pé ẹ wo ẹni tẹ́ ń pọ́n, ẹni tẹ́ ń pè léèyàn, báyìí ní í ṣe, báyìí ní í ṣe. Kúránì ní ẹ̀yin máa wádìí ara yín, ẹ̀yin máa tọpinpin ara yín, ẹ̀yin máa tẹ̀lé àléébù ara yín, kẹ́ máa wá káàkiri. Àwọn ẹlòmíà sì máa náwó ẹ̀. Mo fẹ́ kó wádìí ẹ̀, kó wádìí ẹ̀, kó rí lérí àìṣẹ̀, lérí àìrò. Ọlọ́run pè wá sí àkíyèsí nítorí pé kí ni ìwà tó burú ni, ìwà tí ó dáa ni. Ọ̀kan nínú àwọn olùmọ̀ oníkẹ̀ẹ́rí ara yìí ehun kọ́ alẹ́kọ̀ọ́ yìí pé ẹkùnà ń bí máa dọ́kara lẹ́kùn mi ní amúrèhì, ehun tẹ́ ẹ bá mọ̀ ń pa ẹ̀, òun ẹjọ́ tó yín.
وبه
Ẹ fi mọ̀ lérí ohun tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ bá wá rí tẹ́ ẹ mọ̀ ń pa rẹ̀ tó jẹ́ iṣẹ́ rẹ̀, ẹ ṣàdúrà fún ẹ kí ẹ̀yìn lérí ẹ̀. Tó bá jẹ́ pé iṣẹ́ ẹbúnu tẹ́ ẹ mọ̀ ń pa rẹ̀ tó hàn sí yín, ẹ pé ẹ bá sọ̀rọ̀, ẹ bá wí.
لا على ما لا تعلمون.
لا على ما لا تعلمون.
سرائره.
Kì í ṣe lérí ohun tẹ́ ẹ mọ̀ mọ́, ohun tẹ́ ẹ rí lọ́dọ̀ rẹ̀, kẹ́ máa wá sọ̀rọ̀ rẹ̀, kẹ́ máa wá wádìí ẹ̀, kó jẹ́ pé lẹ́yìn ní ilẹ̀ sọdẹ̀wù lẹ́sọdìgbà lẹ́ẹ̀mọ́ náà. Kùránì ní ẹyẹ ń bẹ̀, ẹ jáwọ́ mẹ́. Ló fi já sí pé ìṣe yìí, àwọn àfáà ní ìṣe àwọn mùnáfìkì.
نهى الله المؤمن من أن يتتبع عورات المؤمن.
Ọlọ́run fúnra rẹ̀ kọ̀ fún ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo wípé kó máa tọpinpin ọmọ ìyá ẹ̀, kó máa lọ wádìí ẹ̀, báwo ló ti ṣe ọmọ ìyá rẹ̀ mùmínì, kí ló fẹ́ fi ṣe tó fi ń wádìí rẹ̀, tó fi ń wádìí báwo ní ti ń ṣe é. Ọlọ́run kọ̀ fún gbogbo ẹni tó bá jẹ́ mùmínì òdodo. Láàrin eléyìí, ọlẹ́tọ̀ kákẹ́kọ̀ọ́ ń bẹ gbogbo àwa tá a gbé ìṣe yìí dání tó jẹ́ ìṣe tí ó da. Ọlọ́run fi ń yí Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Nígbà tá ànábì lọ sí ogun Tabuk, Ọlọ́run sọ fún ànábì nínú Suratu Tawbah pé walau kharaju fikum ma zadukum illa khabala.
ولا أوضعوا خلالكم يبغونكم الفتنة وفيكم سماعون لهم والله عليم بالظالمين.
Bí wọ́n lọ́run bá ń ṣe dáadáa níjọ́ mi ìfẹ́ dá ẹ̀dá àròpá yìí dání.
لو خرجوا فيكم ما زادوكم إلا خبالا.
Báwọn ń ta wí. Àwọn oníwà ìmọ̀ wádìí ọmọ ìyá ẹni tí wọ́n já wọn mùnáfìkí èèyàn, bí wọ́n bá tẹ̀lé yín jáde lọ sógun níjọ́ náà, bí wọ́n bá jáde tì yín níjọ́ náà tẹ́ ẹjọ́ kọ́wọ́ lọ bí ogun,
ما زادوكم إلا خبالا.
kò sí ohun tí wọ́n mọ̀ lé yín kún lójú ogun sí bí ọ̀kọjá ìdààmú.
ولأوضعوا خلالكم.
Wàhálà. Wọ́n á sì mọ wọ́nà bẹ́ẹ̀ ti ṣubú, wọ́n mọ wọ́nà fìtínà fún yín lójú ogun.
يبغونكم الفتنة.
Wọ́n mọ wọ́nà fìtínà fún yín lójú ogun nítorí pé
وفيكم سماعون لهم.
ẹ̀yin lẹ̀ mọ́ òfin kún sàmáhùnà ọ wà láàrin yín, wọ́n ń bẹ́ẹ̀ lọ, wọ́n bọ́ rìn.
سماعون لهم.
Sàmáhùnà lahum, wọ́n ń bẹ́ẹ̀ lọ, wọ́n ń bẹ́ẹ̀ rìn. Àwọn tani sàmáhùnà lahum? Àwọn olùgbọ́rọ̀ níyìn sọ lọ́hùn, àwọn tí wọ́n ń gbọ́rọ̀ tìyẹ Muhammad, tí wọ́n ń wádìí àṣírí tìyẹ Muhammad, tí wọ́n lọ gbé sọ fáwọn kèfèrí èèyàn, tó já sí pé ojú ni wọ́n fáwọn kèfèrí lọ́dọ̀ yín.
وفيكم سماعون لهم والله عليم بالظالمين.
Ọlọ́run lòun nímọ̀ nípa àwọn alábòsí èèyàn.
Ẹ̀yin ọmọ wọn, Ọlọ́run ní ẹ fi ṣe èèyàn láàrin yín. Àwa náà lé ní nǹkan kíkó wá wọlé ẹ̀, kókó wá wọnú jàmá, kíkó wá wọnú àdúgbò, kíkó wá wọnú ẹbí. A rí i pé ẹlòmíì àjọ wà nínú ẹbí, àmọ́ ìlòsí ẹ̀, ìrìnsí ẹ̀ láàrin ẹbí, sàmáhùn lahum, òun ni agbọ́ tí ń sọ fáwọn ará bí, òun náà ni wọ́n máa gbé àṣírí gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ ṣe ìgbésẹ̀ tẹ́ ti fẹ́ gbé ní ti dáadáa, òun ni wọ́n máa sọ fáwọn tí wọ́n jọ́ta yín, tí nǹkan ni ò ní lè gba ṣíṣe, tí nǹkan ni ó fi mọ kú rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ gbé nǹkan bẹ́ẹ̀ dání, Ọlọ́run ni wallahu
alimun bizzalimin.
Ọlọ́run ní ọkùnrin yín ó, obìnrin yín ó, ọmọdé yìí ni alàgbà yín, ẹ má gbàgbé pé wallahu
alimun bizzalimin.
Lọ́mọ ẹ má gbàgbé pé Ọlọ́run lòun mọ àwọn alábòsí. Ẹnìkan ò ní gbé ọ ṣépè, àtúbọ̀tán rẹ ti dé tán. Ẹnìkan ò ní gbé ẹ ṣépè, ìdààmú tí máa ń kàn run yín ó ti dé tán tọ́ ọba lọ jáwọ́. Ọlọ́run ní mo nímọ̀ nípa gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìgbésẹ̀ ẹ̀bùn náà, ẹ̀yin tẹ́ mọ wádìí àbí àwọn nǹkan dáadáa táwọn èèyàn fẹ́ gbé ṣe tí wọ́n fẹ́ fi ti ẹbí lẹ́yìn àbí tí wọ́n fi ti àwọn èèyàn lẹ́yìn, ẹ mọ̀ wá wádìí wọn kí nǹkan nìkan má gba ṣíṣe, ẹ mọ̀ wádìí wọn kí nǹkan ní má lọ síwájú, ẹ mọ̀ wádìí wọn kí nǹkan ní kókù rẹ̀. Ọlọ́run ní wallahu
alimun bizzalimin.
Ọlọ́run ní gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, Ọlọ́run ní kò ṣe èèyàn mi. Ọlọ́run má gbàgbé ń pé ń bọ̀ wá mú ọ, ń bọ̀ wá mú ọ.
Ń bọ̀ wá mú ọ.
Wọ́n bàbá má gbàgbé pé ń bọ̀ wá mú ọ, ń bọ̀ wá mú Ìwọ ìyá má gbàgbé pé ń bọ̀ wá mú ọ, ń bọ̀ wá mú Ọba mi aláwọ̀ pa, ń bọ̀ wá mú ọ.
Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ọba mi aláwọ̀ gbà, ń bọ̀ wá mú ọ.
Dákun, ń bọ̀ wá mú ọ, ń bọ̀ wá mú Ń bọ̀ wá mú ọ, ń bọ̀ wá Ọba mi aláwọ̀ pa, ń bọ̀ wá mú ọ.
Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ń bọ̀ wá mú ọ. Ọba mi aláwọ̀ gbà, ń bọ̀ wá mú ọ.
Ló fi jásí ó yẹ kẹ́ni kọ̀ọ̀kan ọjọ́ Ọlọ́run ní wallahu alimun bizzalimin.
Wallahu alimun bizzalimin.
Ọlọ́run ní pàápàá
Wallahu alimun bizzalimin.
Ọlọ́run òun mọ̀ nípa àwọn alábòsí èèyàn, torí ìwà àbòsí ni ìwà yìí. Lànàbí wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
títí àtọ́là ń bẹ fún, ó lé kókó, ó sì kì wá nílọ̀ nípa ìwà ìbàjẹ́ láàrin àwa tá a jẹ́ èèyàn, láàrin àwọn ọmọ ìyá síra wọn nínú ẹ̀sìn, nínú ilé, láàrin jàmá. Torí pé ìwà yìí, ìmọ̀ wádìí àwọn èèyàn, ìmọ̀ hùwà ọ̀tẹlẹ̀múyẹ́ láàrin àwọn èèyàn, iṣẹ́ ẹbú ni, ìwà sí ibú ni, tó já sí pé kò gbọdọ̀ jẹ́ ọ̀dọ̀ wa ni àwọn nǹkan bẹ́ẹ̀ yóò ti kó. Tá a bá wá wò ó, a rí wípé Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ń sọ fún wa nínú àdísì bàbá olólògbò kékeré.
Iyyakum waz-zanna.
Ànábì ní ọ̀dọ̀wọ́ yín o, Ànábì wa Muhammad ká tọ́lá ń bẹ fún Ànábì ní ọ̀dọ̀wọ́ yín.
Iyyakum waz-zanna.
Ẹ ṣọ́ra. Ọ̀dọ̀wọ́ yín, ẹ̀ṣẹ̀ àwọ iyyakum wazanna. Ànábì ní ọ̀dọ̀wọ́ yín pẹ̀lú àbámọ̀dá, èrò èrò tí ó Torí pé àbámọ̀dá èyí tó pọ̀ jù ń bẹ, irọ́ ní ń já sí, irọ́ ní ń já sí, kì í mú oore wá fẹ́yàn.
Fa inna adh-dhanna akdhabul hadith. Iyyakum waz-zanna fa inna adh-dhanna akdhabul hadith.
Ànábì wa Muhammad títí àtọ́là ń bẹ fún ni.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ẹ̀dọ̀wọ́ yín o nípa àwọn àbámọ̀dá, ó fẹ́ jọ bí wípé jẹ̀mọ́ nínú àsìkò yìí nísìn, ẹ̀rọ tá a tún gbé káàkiri, ẹ̀rọ èyí ni tá a mọ̀ ní pọ̀táàbù, Tá à ń gbé káàkiri iṣẹ́ òun làwọn èèyàn fi ń ṣiṣẹ́ ní ìjù.
فإن الظن أكذب الحديث.
Ká máa fi wádìí àwọn èèyàn lẹ́mọ̀ tọpinpin wọn káàkiri, lẹ́mọ̀ lé wọn káàkiri tí ò ṣojú yín, ẹ wà hun jọ.
ولا تحسسوا ولا تجسسوا ولا تنافسوا.
Àwọn èrò tẹ́ máa hun jọ. Ẹ hun àwọn èrò tí ó dá. Ẹ hun jọ, ẹ wà tó yọ wà jọra wọn tó sì já sí pé irọ́ ní ń já sí.
ولا تحسسوا ولا تجسسوا ولا تنافسوا.
Ọ̀rọ̀ ní Ànábì wa Muhammad ó ní wala tahassasu, ẹ má máa fetí gbè.
صلى الله عليه تحسسوا.
Jẹ̀mọ́, má máa fetí gbè. Etí tá a ní pé káwọn èèyàn ó jókòó nísìn, kí wọn náà wà láàrin àwọn èèyàn, wọ́n wá jókòó, wọ́n ń sọ̀rọ̀, ọmọ ohun tí wọ́n sọ, ọmọ bí wọ́n ti bẹ̀rẹ̀, ọmọ bí wọ́n bá dé, ọmọ ohun tí wọ́n torí ẹ̀ jókòó, ó wá jókòó níbi tó jókòó sí.
Wala tahassasu.
Tahassasu ká nẹ́bí wí ni pé ọwá dẹtí ẹ̀ lẹ̀, òun fetí gbè, òun fetí kọ́.
Allah. Wala tahassasu.
Ọ̀rọ̀ tó wá lọ fetí gbé tó fetí kọ́, ò ní mọ pàtó ọ̀rọ̀ náà. Ńgbà tó bá wá sọ fáwọn èèyàn ni wọ́n bá di pé ó fẹ́ jọ bíi pé nǹkan báyìí náà ń sọ, ó fẹ́ jọ bíi pé mo ń bá nǹkan bẹ́ẹ̀ sọ nítorí mò ń gbọ́ nǹkan náà ìmú dáadáa sọ́rí ọwọ́ àhúnjọ ọ̀fìmọ̀ wá dà lérú ọmọ dànàrú. Ó ní wala tahassasu, ẹ má máa fetí kọ́ ọ̀rọ̀, ẹ má máa fetí gbìn.
Wala tahassasu. Wala tajassasu.
tajassasu. Ẹ sì yé máa wádìí àwọn èèyàn ibi wọ́n ti kù sí, ibo ni wọ́n ti kù sí wọ́n.
Wala tajassasu.
Ẹ má máa wádìí yẹn pé iṣẹ́ òun ní í ṣe, báwo ní ti rìn, ọ̀nà òun ní ń gbà tí fi ń bọ́ sí, ewo ń ti ọ́ mẹ́.
Wala tajassasu.
Ẹ má máa wádìí ara yín.
Wala tanafasu.
Bẹ́ẹ̀ ni ẹ má máa jagbà ara yín.
Wala tahasadu.
Ẹ má máa kéta ara yín.
Wala tabaghadu.
Ọlọ́run kọ́ yà wá ìyá oníkéta èèyàn.
Àmín.
Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
ومن كل شيء خلقنا زوجين لعلكم.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ibi a ti lọ lọ́rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní wala tahasadu, Ànábì ní ẹ má kéta ara yín, ẹ má máa wòra yín níwò kéta, ẹ má máa jẹ́ kí orí ara yín máa pọ̀ lójú ara yín. Ó ṣe jẹ́un tí ò jẹ́ mi, ó ṣe jẹ́un tí ò jẹ́ mi, ṣe bọ́lọ́run rí ẹ bó ti wà, ó sì mọ irú èèyàn tó jẹ́ kó tó tó. Bọ́lọ́run bá ṣoore fọmọ lẹ́yìn tọ́jẹ́ òun ló kéré jù láàrin yín, ìwọ tó wá jẹ́ àgbà àárín wọn, má bínú, gbà fọ́lọ́run, torí pé bọ́ bá gbà fọ́lọ́run, tó gbà fákọ́lẹ̀ Ọlọ́run, oore tiẹ̀ ní òde.
Wala tajassasu wala tanafasu.
Ẹ má máa wádìí ara yín, ẹ sì má máa bínú oore lára ara yín.
Wala tahasadu.
Ẹ má máa bínú ìkẹ́ Ọlọ́run lára ara yín.
Wala tabagadu.
Èyí ṣe tọ́lọ́run ṣoore, èyí ṣe tọ́lọ́run ṣoore fọ́mọ ìyá rẹ tó ń bínú, èyí ṣe tọ́lọ́run ṣoore fọ́mọ rẹ tó ń bínú, èyí ṣe tọ́lọ́run ṣoore fáwọn èèyàn tí ń jẹ́ ìgbóná kan rẹ, tí ń dánú bí ọ, tí ń dánú rún ọ.
Wala tabaghadu.
Ẹ má máa bínú ara yín, ẹ má máa bínú kẹ́ máa ní ìgbóná kan tí ó dá sí ara yín.
Wala tadabaru.
Kẹ́ máa wá kù sínú. Jẹ́mọ́, gbogbo ẹni tí ń bá ń bínú oore Ọlọ́run láàrin èèyàn ń ṣe rẹ̀ ń ṣùtá ni.
Wala tadabaru.
Torí ẹ̀jẹ̀ rúru ní máa ń padà parú wọn. Bákan náà, ẹ̀yin máa yínra yín lágbòdà áná, ẹ̀mí wọn kò wọ òbílẹ̀ jẹ́ fún ara yín, ẹ̀yin máa jìnra yín lẹ́sẹ̀, kẹ́ gbá ojú ara yín, kẹ́ hùwà ìbílẹ̀ jẹ́ fún ara yín, ẹ̀yin máa da nǹkan bẹ́ẹ̀ wò.
Wa kunu ibadallahi ikhwana.
Ẹ ṣera yín lọ́mọ ìyá, ẹ ṣera yín lọ́mọ ìyá ẹ̀sìn, ẹ ṣera yín ní ti dáadáa nítorí ẹ dúró ti ara yín lọ́jọ́ dúndùn, ẹ dúró ti ara yín lọ́jọ́ kíkan, ẹ dúró ti ẹ ṣera yín lọ́mọ ìyá òdodo. Ẹ yé máa bínú ara yín, ẹ yé máa wádìí ara yín, ẹ yé máa wádìí ara yín tí bàjẹ́, ẹ yé máa wádìí ara yín láti bà ọ̀nà jẹ́ ara yín jẹ́.
Àbí láti borúkọ ara yín jẹ́. Kí lo fẹ́ gbà níbi kó bọ̀nà jẹ́ ọmọ ìyá rẹ jẹ́? Kí lo fẹ́ gbà níbi kó borúkọ ẹnìkan jẹ́? Má gbàgbé o, tó o bá ń borúkọ àwọn ẹnìkan jẹ́, tó o sì ń bọ̀nà jẹ́ wọn jẹ́, ọ̀nà jẹ́ tiẹ̀ náà ò ní sí o, ọ̀nà jẹ́ tiwọn náà ò ní là o, torí pé ohun tó o bá ṣe, lẹ́tà tó o bá kọ padà wá gbèsè ẹ̀. Àwọn olùmọ̀ wọn dákẹ́ lérí ìrísí àti ìwàsí nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì ń pè wá sí àkíyèsí níbi tajassus àti tahassus, ìmọ̀ lọ wádìí àti ìmọ̀ fetíkọ́ ọ̀rọ̀ àwọn èèyàn láti ṣòfófó ni àbí láti sọ àṣírí wọn jáde ni. Ànábì wa Muhammad nínú àdísì Abbas, ìyọ́nú Ọlọ́run kó máa bá wọn àti bàbá rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní Ànábì wa Muhammad sọ pé manistama ila hadithi qaumin
wa hum lahu karihun.
Ànábì ní manistama ila hadithi qaumin wa hum lahu karihun. Gbogbo ẹni bá dẹtí sí ọ̀rọ̀ àwọn èèyàn, gbogbo ẹni tó bá lè dẹtí sí ọ̀rọ̀ táwọn kan kóra wọn jọ tí wọ́n ń sọ, wa hum lahu karihun. Àwọn tá a sì wí wọ́n kórìíra rẹ̀, wọn ò fẹ́ nínú ọ̀rọ̀ ẹ̀.
Aw yafirruna minhu.
Àbí wọ́n sá fún un, wọ́n sá kò lọ́dọ̀ ẹ̀ lọ́kọ́ àwọn síbẹ̀ àyè kan.
Subba fi udhunihi al-aniku yawm al-qiyamah.
Jama. Jàmá, ẹjá kéèyàn gbé e kalẹ̀ káwò ó. Ǹjẹ́ kò yẹ kó o fura? Ǹjẹ́ kò yẹ kó o yẹrẹ wò, kó o fura sí ara rẹ, kó yẹrẹ wò pé bí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á wọ̀ tún wọ́n á wò sí kí wọ́n tó sọ ó de ní. Àbí tí wọ́n bá ń sọ̀rọ̀ tó bá di pọ̀ ń bọ̀, wọ́n á ní ẹ̀panumọ́ ẹ̀dá alẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ kò yẹ kó yẹra rẹ wò pé kíní yìí ó ti fẹ́ máa sọ mí lórúkọ, ó ti fẹ́ máa kábùkù bá mi, ó ti fọ́ máa sọ nídìí ẹni àìjí kò, ó ti ń sọ mí di ẹni àìjí rí, ó sì ń sọ mí di ẹni àìjí bátò nínú èèyàn. Gbogbo ẹni tí ń bá ń lọ dẹ́tí sí ọ̀rọ̀ àwọn èèyàn tí wọn ò sì fẹ́ wọn, wọ́n á sún síbì kan ni wọ́n fi ń sọ̀rọ̀, wọ́n mọ̀ pé bọ́ bá sọ lójú ẹ̀ ìdí tàwọn tí wọ́n á ta wọ́n nínú eléyìí bọ́ bá dàlí kìyàmọ́, Ọlọ́run á fi èdídí sínú etí ẹ̀, kò ní gbọ́dọ̀ lálẹ́ kìyàmọ́. Tọ́ba ẹlòmíà jòkó kalẹ̀, ó lè máa rò pé ọ̀kánkán ní ń wò, wọ́n lè máa rò pé ń ṣe nǹkan míì, bó ti ń kóhun ṣe nǹkan míì, etí ẹ̀ ọkọ̀ sọ̀dọ̀ yín, etí ìgbó ẹ̀ ọkọ̀ síhà ọ̀dọ̀ yín, gbogbo ohun tẹ́ ń sọ ní ń kákalẹ̀, gbogbo ohun tẹ́ ń wí òun látòkè délẹ̀, gbogbo àwọn iṣẹ́ ni iṣẹ́ tí ọ̀dà ni, ìyà Ọlọ́run ń bẹ ń bẹ, ìbínú Ọlọ́run ọba ń bẹ ń bẹ, iṣẹ́ tí ọ̀dà ni. Àwọn olùmọ̀ wọ́n sọ fún wa pé nahallahul mu'mina
an yatataba'a awrati akhihi al-mu'min.
Ọlọ́run kọ̀ fún gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo nípa ìmọ̀ tọpasẹ̀ àwọn àyídá, àwọn ibi tí ọmọ ìyá rẹ̀ kù sí lọ́sàn àti lórúkọ sọ ọ́ diṣẹ́. Ọlọ́run kọ̀ fún gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo pé kò bá ìṣe rẹ̀ mu, kò bá wà rẹ̀ mu, ló fi ní wala tajassasu, ẹ má máa wádìí ara yín. Làwọn olùmọ́ ní tọ́lọ́hun fẹ́ sọ ń bẹ̀ ni pé khuzu ma zahara lakum
wadahu ma satara Allahu.
Ehun tẹ́ ẹ bá rí òun ni kẹ́ mú lára ẹ̀, òun ni kẹ́ fi bá a ṣe, òun ni kẹ́ fi bẹ́ẹ̀ lò, kẹ́ fi bá a lò. Ẹ wá jáwọ́ ẹ̀ sílẹ̀, ehun tọ́lọ́hun bò tó bò láṣìírí sí i lára tọpamọ́ tẹ̀yìn ò rí, ẹ má máa wádìí ẹ̀. Nígbà tẹ́ ẹ̀ ń lọ wádìí ẹ̀, tẹ́ ẹ̀ bá bá nǹkan dùnú bẹ̀ ńkọ́, àbí tẹ́ ẹ̀ bá bá nǹkan tí ó múnú yín dùn, àbí tí ẹ̀ bá bá nǹkan tí ó jẹ́ kẹ́yìn náà nísinmi, ẹ má lọ tún un tọ́lọ́wọ́n ọba dì, ẹ má tù. Àwọn bàbá má sọ pé ẹ má ṣe báwọn dé ibẹ̀ lọ tú, èmi ò ní báwọn dé ibẹ̀ lọ tú, ìwọ má ṣe báwọn dé ibẹ̀ lọ tú, Ẹrù tọ́lọ́hún bá fọwọ́ ẹ̀dì, ẹ má ṣe bá wọn débẹ̀ lọ́tún.
Ẹ má ṣe bá wọn débẹ̀ lọ́tún.
Èmi ò ní bá wọn débẹ̀ Ìwọ má ṣe bá wọn débẹ̀ lọ́tún.
lọ́tún.
Ẹrù tọ́lọ́hún bá fọwọ́ ẹ̀dì, ẹ má ṣe
bá wọn débẹ̀ lọ́tún.
Bàbá wa Ẹ̀lkẹ́túwí, ọlọ́njọ́ túbọ̀ tán wọ́n dá àwọn ni wọ́n ń sọ gbólóhùn ní wípé ẹ má ṣe bá wọn débẹ̀ lọ́tún, èmi ò ní bá wọn débẹ̀ lọ́tún, ìwọ má ṣe bá wọn débẹ̀ lọ́tún, ẹrù tọ́lọ́hún bá fọwọ́ ẹ̀dí, ẹ má ṣe bá wọn débẹ̀ lọ́tún.
Ẹ má ṣe bá wọn débẹ̀ lọ́tún. Èmi ò ní bá wọn débẹ̀ lọ́tún.
Ìwọ má ṣe bá wọn débẹ̀ lọ́tún. Ẹrù tọ́lọ́hún bá fọwọ́ ẹ̀dí, ẹ má ṣe bá
wọn débẹ̀ lọ́tún.
Jọmọ́ tó bá bá wọn débẹ̀ lọ́tún, kí lẹ rò wípé ẹ mọ̀ bá níbẹ̀? Nígbà tó bá tẹ̀lé wọn, tẹ́ fi ń wádìí ẹni ẹlẹ́ni, tẹ́ fi ń wádìí báwo, ẹlòmíì ń wádìí èèyàn lẹ́ni kò mọ̀ yìí pé bóńtọ̀ ń ṣe ń ṣe nǹkan ọ̀pọ̀lọpọ̀ tó ń tọ̀ ń ṣe, ìfi ń dáàbò bò òun, ní fi ń dí gàgà òun, òun gẹ́gẹ́ lòun ń jèrè ẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́lòmíì ìrìn tẹ́lòmíì ìrìn tó fi ń wádìí ẹ̀, ìwọ gẹ́gẹ́ lòun jèrè ẹ̀, ìwọ ni wọ́n fi ń dáàbò bò. Ikú ẹ̀ ni wọ́n sì ń kú lọ, ọ̀nà wádìí wọn. Jẹ̀mọ́ wọ́n ní ká gbà fọ́lọ́wọ́n bá ní sinmi, ẹ̀rù tọ́lọ́hún bá fọwọ́ ẹ̀ dí, ẹ má ṣe bá wọn débẹ̀ lọ́tún.
Ẹ má ṣe bá wọn débẹ̀ lọ́tún.
Èmi ò ní bá wọn débẹ̀ lọ́tún. Ìwọ má ṣe bá wọn débẹ̀ lọ́tún. Ẹ̀rù tọ́lọ́hún bá fọwọ́ ẹ̀ dí, ẹ má ṣe
bá wọn débẹ̀ lọ́tún.
Jẹ̀mọ́ kẹ́ lọ mọ àmọ̀dájú wípé ń tọ́lọ́wọ́n ọba ọ̀fẹ́ ni, ihun tẹ́ ẹ bá rí lára ẹ̀ ní kẹ́mú. Jẹ̀mọ́ àwọn ìrísí ìṣàfihàn ìmọ̀ wádìí ẹni tá a wí ọ wà lára ká máa fetí gbè, ká máa lọlé àwọn oníré bilistima ìmí wọ́rọ̀ ilẹ̀ àbúwábì, àbí wọ́n gbà tọ́ lọ tọ́ lọlé àwọn èèyàn tọ́ sálámà àbọ̀ tẹ̀ sálámà, ọwá wọlé wọn, wọ́n wá ń sọ̀rọ̀ lọ́wọ́, ọwá dúró lẹ́yìn ilẹ̀kùn, ó dúró lẹ́yìn ìgànná wọn àbí lẹ́yìn ilẹ̀kùn wọn, ọwá ń fetí kọ́.
أو بالدخول في البيوت على حين غفلة
Àbí kọ́ wọlé wọn aláàrí ní gáfúlàtì lásìkò tí wọ́n fọ́nú fọ́ra nípa ń tọ́ wọlé tí wọ́n mọ̀ tí wọ́n ti wà nù fàájì wọn, ọwá gọ sínú ilé wọn mẹ́.
أو باستئذان لغرض كاذب.
Àbí kó jẹ́ sí pé ọwọlé wọn lásìkò tí wọn ò fura pẹ́nìkan wọlé, ọ̀wọ́n ń he dí ọ̀n he ọ̀rọ̀ wọn wọ́, ọ̀n wádìí gbogbo ohun tí wọ́n ń sọ. Àbí kò jẹ́ bẹ́ẹ̀, àbí kò tẹ́ tọrọ ìyọ̀dá pé mo fẹ́ wálé yín o.
لغرض كاذب.
lè gárọ́ ní káàzì fún ìdí ọ̀rọ̀ ti rọ́ tọ́já ti rọ́ Ẹ̀rí tọ́já sí pé ìhun tó bá wá irọ́ ni, kò sódodo mẹ́.
كشرب الماء. كشرب الماء.
Gẹ́gẹ́ bọ́ ọkọ sọ fún ẹ pé ẹ fún mi lómi, mo fẹ́ mu.
والمقصود غير ذلك.
Jàmáà, Ẹlòmí ọ̀nà omi lòun fẹ́ wá mu, iṣẹ́ mi ló fẹ́ wá sí nínú kọ́ wá wà àwọn tẹ́ ẹjọ́ jòkó tẹ́ ẹjọ́ sọ̀rọ̀.
وكل ذلك لا يجوز في الشرع.
Àbí kò jẹ́ bẹ́ẹ̀? Àbí kò jẹ́ bẹ́ẹ̀, yóò lòun fẹ́ mú mi, ó fẹ́ wo àwọn ojú àwọn ẹni tó wà ńbẹ̀ láwọn ẹni tí ó lọ kà fáwọn ẹni tí wọ́n rán níṣẹ́.
الله أكبر.
Àbí kò jẹ́ bẹ́ẹ̀, ẹlòmíì yóò ní mo fẹ́ tọ̀. Nígbà wọn bá rìn pé lágbájá sílé, lágbájá kọ́lé, wọn ò sì gbẹ́nìkan láyè kọ́ wọ̀bẹ̀. Yóò wà ní mo fẹ́ wá kí yín, mo fẹ́ wò yín, ọwọ́ bá yín nínú ilé, ẹ̀pàdé ẹ̀. Ńgbà ẹ̀pàdé ẹ̀ lẹ́nu ọ̀nà èyí tí ó fi mọ́ ń bẹ̀ pé òun ti rí yín, ká sọ ohun tá a sọ ní ìta gbangba, yóò ní mo fẹ́ tọ̀. Ẹ̀rí yóò sì ti rí káà tá ń ṣe ilẹ̀ fáwọn àlejò níta gbangba ń bí, kò ní fẹ́ wọ, yóò ní mo fẹ́ wọlé lọ́ọ̀tọ̀. Kò fẹ́ wọlé lọ́ọ̀tọ̀, ó fẹ́ lọ́ọ́ wo báwo ló ti jẹ́, báwo ni ilé yín rí sí, àwọn nǹkan tó wà ń bẹ̀, àga mélòó ló wà ń bẹ̀, nǹkan báyìí ló wà ń bẹ̀, ọ̀nà tá ń gbà kọ́ wáyé jáde kọ́ mọ́ ká ìgbé ajé kú kalẹ̀ ọkọ́lé náà aláìlà kọ́ mọ́ lọ ka ohun tí wọ́n rán iṣẹ́ tí ò sí.
Tó yà sí pé ìwọlé wọn tọ́ lọ wọlé wọn jẹ̀mọ́ ẹ̀ máa fura sáwọn èèyàn bẹ́ẹ̀. Ẹlòmíì náà tún wà nú àwọn èèyàn, bọ́bá lòun wọ́dọ̀ yín, òun wá wò gbogbo ohun tẹ́ ẹ bá ń sọ àbí ṣe yín tẹ́ ẹ bá ṣe, ó lè ṣe bí ẹni gbàgbé ẹ̀rọ pọ̀táàbù rẹ̀ lẹ̀, yóò sì ti tẹ̀ ẹ́ ní títẹ̀ wípé kó máa ká gbogbo ohun tẹ́ ẹ bá ń sọ yányán, yóò wá fílẹ̀, yóò mọ̀ọ́mọ̀, yóò fílẹ̀, yóò lọ. Tọ́ba yá o ní ọba sáré padà wá, yóò ní òun gbàgbé. Ẹ̀yẹ́ ti tún wà ní ọ̀rọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yín tẹ́ ẹ ti sọ ẹ̀sọ́ sí lọ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí yín, àwọn ìgbésẹ̀ yín tẹ́ ẹ fẹ́ gbé ẹ̀mọ̀ sọ sí lọ́wọ́ ni. Ìlú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ fura sí wọn. Gbogbo àwọn tí sì ń ṣe irú nǹkan báyìí, ó lòdì nínú ẹ̀sìn, kì í ṣe ìwà tó dáa, kì í ṣe ìwà ọmọlúàbí ẹ̀rí, kì í ṣe ìwà tó dáa, kì í ṣe ìwà tá a lè bá ìjẹ́ èèyàn mẹ́. Ló fi já sí pé àwọn ẹlòmíì wọ́n a máa wọlé onílé, wọ́n a máa wọbẹ̀ láníyàn wípé àwọn wa ń wádìí wọn ni wọn ò bá rí wá, wọn ò sì bá nǹkan ìdùnnú wá. Àwọn ẹlòmíì ó jókòó, tẹ́ ẹ bá wà nínú mọ́sálásí, ọ̀nà pọ̀ táwọn èèyàn fi ń wádìí àwọn èèyàn. Tẹ́ ẹ bá jókòó, ó lè gbé Kùránì pé òun ká Kùránì, ẹ̀yẹ́ sì ti mọ̀ pé Alkùránì ní ké, kò létí kò lójú níbi ohun tẹ́ ń sọ, kò mọ ìmọ̀ràn, kò mọ nǹkan tẹ́ ń gbà mọ̀ràn, yóò wá fi Kùránì ní bójú ẹ̀ ní rí, àmọ́ gbogbo etí ẹ̀ àtàrẹ̀ yóò dà akọ yín, yóò dà akọ yín. Gbogbo ohun tẹ́ ń bá ń sọ ẹ máa sọ sí lọ́wọ́, gbogbo ìgbésẹ̀ yín tẹ́ fẹ́ gbé ń ti dáadáa ẹ máa sọ sí lọ́wọ́, gbogbo ìrìn yín tẹ́ fẹ́ rìn ẹ máa ọwọ́ ẹ̀ lẹ́ máa sọ. Nígbà tí wọ́n bá fi dìde mẹ́, yóò bá gbé yín lálò. Báwọn èèyàn ti ń ṣe nínú sáì nínú àsìkò yìí pẹ̀lú ẹ̀rọ pọ̀tábù tá ń lò pa, àmọ́ o ẹ lọ gbé jẹ́ lẹ́yìn ìyà Ọlọ́run tó já sí pé bẹ́ẹ̀ bá ń hù níwà láyé, Ọlọ́run ló wọ́n yẹ̀yẹ́ yín o. Ẹ má gbàgbé, tó bá tó dàrí kìyàmọ̀, ìtìjú ọmọ ẹ̀jẹ̀ ti yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń hùwà bẹ́ẹ̀, tẹ́ fi ń dalérú, tẹ́ fi ń bẹ̀bí jẹ́, kódà tẹ́ fi ń yọ àwọn obìnrin kó nínú ìjókòó níbùjókòó wọn, tẹ́ fi ń fẹ̀sùn tí ò rí bẹ́ẹ̀, tẹ́ fi ń kàn wọ́n, ẹ lọ ṣọ́ra mẹ́. Ewu tó wá wà níbi àwọn ìgbésẹ̀ tá ń gbé yìí, ewu tó wà ń bẹ̀ ni pé tajassus, ká máa wádìí ara ẹni.
أن التجسس مظهر من مظاهر سوء الظن.
Gbogbo ìwádìí ara ẹni. Ìrísí kan ni nínú àwọn ìṣàfihàn tó burú tí ó dáa, tí ìṣeun tán gbọdọ̀ mọ ẹyàn mọ̀. A máa lọ, máa lọ, ká máa nàka sí máa wádìí èèyàn ni o.
مظهر من مظاهر سوء الظن.
Ká máa kọ́ máa lọ, ká máa nàka sí ẹ pé bí ti ń lọ ni, máa wádìí èèyàn ni o.
وأثر من آثاره.
Ẹ ṣọ́ra fún ọ. Máa wádìí èèyàn ni o, ẹ ṣọ́ra fún ọ. Àwọn àbámọ́ máa ń dábàákábá ni, àwọn ọ̀rọ̀ tí ò nípìlẹ̀ ní máa ń gbé káàkiri. Ẹ̀rí gbogbo eléyìí a máa tara èrò bú jáde, ká máa lérò bú séèyàn.
فهو يتولد عن صفة مذمومة.
A sì máa wáyé látara ìròyìn bú, ìròyìn tí ọ̀dà nàá àní àdínú hanif, tí ìsìláàmù tá a wà nú ẹ̀yọ́kọ̀ fún ẹ pé gbogbo ẹni tó bá fẹ́ rójú rí Ọlọ́run, gbogbo ẹni tó bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, kò gbọ́dọ̀ gbérú iṣẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́, kọ́ ọmọ wa lọ, kọ́ ọmọ mọ̀ rìn nínú àwùjọ. Torí pé kí ni àtàjásùs táwí, ìmọ̀ wádìí àwọn èèyàn. Ẹ̀rí ó ní tá a bá wò dáadáa, min dọ́fìl ìmán, ọ wà níbi gbogbo ẹni tó bá gbé nǹkan ẹwọ bí kí ìmán ni ẹ̀ lẹ̀.
وضعف التدين.
Ẹ̀rí gbogbo ẹni tó bá gbé nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́, ewu bẹ̀ ni pé ìmán ni ẹ̀ yọ lẹ̀.
وضعف التدين.
Ìjọsìn pápá yọ lẹ̀.
وقلة المراقبة.
Jẹ́mọ́, ìjọsìn ẹ̀ yọ lẹ̀, kò ní máa ṣẹ̀sìn fọlọ́hun dáadáa. Bẹ́ẹ̀ sì ni ìgbàgbọ́ ẹ̀ sọ́lọ́hun pápá yọ lẹ̀. Torí kí ni? Yọ́ mọ̀ pé àfi ibi kó wọ́n wádìí àwọn èèyàn fáwọn èèyàn lòun ó ti jẹ, lòun ó ti mu.
فهو يدل على دناءة النفس وخستها.
Kò sì ní máa wá sọ̀rọ̀ Ọlọ́run fọ́lọ́run.
Bákan náà.
فهو يدل على دناءة النفس وخستها.
Ewu tó wà mẹ́ ni pé ìwọ̀n gbéṣẹ́ yìí máa wádìí àwọn èèyàn dán yóò máa tọ́ka yíyẹpẹrẹ ẹ̀mí ẹ̀, alábùkù èèyàn ni, kò lápẹ̀lẹ́ èèyàn lára.
وضعف همتها.
Kò lápẹ̀lẹ́ èèyàn lára, èrò tó dá òsì sí pọ̀lú ẹ̀.
وانشغالها بالتافه من الأمور
Àti ìrójúráyè ẹ̀ nípa àwọn nǹkan lásán, àwọn nǹkan lásán, àwọn nǹkan yẹ̀yẹ́ ní ọmọ ẹ̀dìmọ́ káàkiri, kò ní jókòó ti nǹkan pàtàkì.
وهو سبيل إلى قطع الصلات.
Jẹ̀mọ́, ewu tó wà ń bẹ̀ ni pé ìmọ̀ wádìí àwọn èèyàn sabilun ila qat'i silat. Òun náà lọ̀nà tí máa ń fa kí ìbáṣepọ̀ láàrin àwọn èèyàn kó gé, kó dúró, kò ní sí ìbáṣepọ̀ nítorí àwọn tó lọlé wọn tó lọ́ọ́ kí ọ̀rọ̀ gbọ́, àbáwọn tó lọlé wọn tó lọ wádìí wọn, gbogbo ìlọ́wádìí tó lọ wádìí tó wá gbé síta, wọn ò ní fojú rẹ̀ wọ̀.
وتقويض العلاقات.
Torí bí wàhálà bá ṣẹlẹ̀, wọ́n mọ̀ ronú lọ bí pé ẹ dákunjọ́ tá à ń sọ̀rọ̀, ta ló wà lẹ́gbẹ̀ẹ́ wa? A sì sọ àyídà, a sọ àyídà, a ní báyìí la fẹ́ ṣe, báyìí la fẹ́ ṣe. Èrò wọn mọ̀ wá sọ pé à ṣe é rántí pé lágbájá jókòó, ọ̀nà èjì sí wa lóòótọ́. Wọ́n mọ̀ ní à ẹ rántí pé lágbájá jókòó, ọ̀nà èjì sí wa. Àwọn bọ́nà ìṣèjì sí wa tí kò gbọ́n tá à ń wí, ẹni ọgbọ́n tá à ń wí, ọgbọ́n tá à ń wí òun ni. Gbogbo ìbáṣepọ̀ tó wá wà láàrin àwọn èèyàn síra wọn yóò dòpin, ìwọ náà àti bá wọn ṣe yóò dòpin. Kíní ni máa ń fa sábà bí káwọn èèyàn kan mọ́ lè bá ara wọn ṣe mọ́, ó sì di bí pé gbogbo ohun tí ń jẹ́ ìbára ẹni lò yóò dúró.
وظهور الأداء بين الأحبة.
Zuhuru lẹ̀ àdáì bẹ́ẹ̀nà àhíbà, ìmọ̀ wá ń ṣe àfihàn ọ̀tá, ìmúnilọ́ta, ọ̀tá bẹ̀rẹ̀. Jẹ̀mọ́, gbogbo àwa tá a wà nídìí nǹkan yẹn jẹ́ ayé.
وبث الفرقة بين الإخوان.
Ọ̀pọ̀lọpọ̀ lé, ọ̀pọ̀lọpọ̀ àwùjọ, ọ̀pọ̀lọpọ̀ jẹ̀mọ́ ló ti dàrú lé níbi ká máa wádìí ara ẹni, níbi ká máa tọ àwọn àléébù wa lọ, ibo ńlágbájá kù sí, wọn ò gbọ́ra wọn yé mọ́, wọn ò bára wọn ṣe mọ́.
وبث الفرقة بين الإخوان.
A máa wá ṣe okùnfà ìpínyẹlẹyẹlẹ àwọn ìjọ. Bá a bá wà nù jẹ̀mọ́, tí bí ọmọ bá ti bí jà, tọ̀hún náà ọmọ bá ti ń ṣe akọ́dà nínú ẹbí. A máa wá pera pé náà imú tó tí mo bá ti wálé, tó bá tún kíjẹ̀ lílé mi pẹ̀lú àní nǹkankan mọ́. Ẹ̀rí tọ̀ àwọn tá a wá wí tí wọ́n jẹ́ àwọn ẹrú Ọlọ́run nílé, wọn ò lè súnmọ́ tún, wọn ò lè súnmọ́ sí. A máa wá wò, a máa wá wòra wa níwò tọ̀tá, a máa bára wa ṣe bí ipá ń wákò ara wa. Eléyìí ní ẹja kíyèsí kọ bá mú.
فقد يرى المتجسس من المتجسس عليه ما يسوءه.
Jama, níjọ́ mi bọ̀ bá ń wádìí èèyàn, ẹlùmùtàjẹ́ sísù wọ́n tó ń wádìí èèyàn, tó ń wádìí àlebọ̀, níjọ́ mi ó rí nǹkan tó burú lọ́dọ̀ ẹni tí òun wádìí rẹ̀, lọ́dọ̀ ohun tó wádìí ẹ̀ tẹ́sí pé ń tọ́ ọba nínú lè kó bànújẹ́ bẹ́ẹ̀, ó lè kọ́ aburú bẹ́ẹ̀, kọ́dà bí mi tọ́ ọba mi ń bẹ̀ ńjọ́ mi ọba rẹ̀ lè lò tó ní.
الله أكبر.
Ló fi já sí pé ẹ̀yẹ máa jẹ́ a máa wádìí ara wa. Gbogbo ẹni tó bá sì ń wádìí èèyàn láyé, Ọlọ́run lóun ó dojú tì ní ayé, Ọlọ́run lóun ó dojú tì ní ayé. Tó bá tó dàlí kìyàmà yọ kàn ìtìjú òun Ọlọ́run. Ẹ̀yẹ ń bẹ̀, ọkùnrin wa, obìnrin wa, Ọlọ́run ọkọ̀ wa máa ṣe. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.